Ẹ kú dédé wòyí o, ẹ̀yin ará wa, ẹ kú ìgbúrò mi, ẹ kú àfojúbà mi. Ara ò lè bí ọ̀dẹ̀ òdùn bí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tún fún wa ní àǹfààní láti tún máa gbúrò ara wa ní àkókò yìí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ìkànnì tí a ti ń kọ́ ẹ̀kọ́ Ọlọ́run náà ni a tún wà, ìjìnlẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí agbágbé Ìyè Olúwa Media. Ibẹ̀ ni a tún ti máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àkòrí ẹ̀kọ́ tí a máa kọ́ lónìí ni ìbálàjà àti ìrètí, reconciliation and hope ni a máa kọ́ lénìí. Ìbálàjà àti ìrètí ni a máa kọ́. Kí náà ń pè ní ìbálàjà, kí náà àti ìrètí? Ó ní a máa yànnà náà lénìí tó wà nínú ìwé Kólósè orí 1, a sì tún lọ sí ìwé Kọ́ríńtì kejì náà orí 5, a ó kà díẹ̀ níbẹ̀ bákan náà. Ṣọlá Ọláolú ni orúkọ mi, amójú ẹ̀rọ mi ni Akin Ọláolú. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká wá Olúwa nínú àdúrà. Ọlọ́run alágbára, ọba tó ní gbogbo ipá àti agbára lọ́wọ́, ọba tó nífẹ̀ẹ́ wa púpọ̀, tó fi ibùgbé rẹ̀ sílẹ̀ láti wá kú fún wa. A tún fẹ́ máa kọ́ inú ọ̀rọ̀ yín báyìí. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó yé wa láti ọ̀run wá, etí tí ó gbọ́ àti ẹnu tí yóò sọ, ẹ jẹ́ kí ó lè yé wa, kí ó mú wa súnmọ́ yín ju ti àtẹ̀yìnwá lọ, kí a sì lè jọba pẹ̀lú yín. Jésù Olúwa wa. Àmín. Ẹsẹ̀ Bíbélì tí yóò máa ṣe àwọn ẹsẹ̀ Bíbélì tá a máa ṣàtọ̀nà wa, ìwé Kólósè orí 1 orí 20 títí dé 29, ìwé Kọ́ríńtì kínní, ìwé Kọ́ríńtì kejì orí 5 láti ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 21, ìwé Éfésù orí 3 ẹsẹ̀ 27, ìwé Éfésù orí 3 ẹsẹ̀ 17 àtàwọn ìwé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n màá fẹ́ ka ìwé Kọ́ríńtì kejì orí 3, orí 5 ẹsẹ̀ 2 tó kà báyìí wípé, nítorí náà bí ẹnìkan bá wà nínú Kristi, ó ti di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí wọ́n ṣe ó sì di ọ̀tun. Bíbélì ló sọ bẹ́ẹ̀ pé kíyèsí pé téèyàn bá ti wà nínú Kristi, ó ti di ẹ̀dá tuntun. Kí ni wọ́n ń pè ní ìbálàjà gan? Ká tó máa tẹ̀síwájú, kí ni wọ́n ń pè ní ìbálàjà? Ká tó máa tẹ̀síwájú ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ ká share ẹ̀, ká like ẹ̀, ká comment ní abala àríwísí, ká follow, ká subscribe, ká bá fi máa fún àwọn èèyàn torí ìyìnrere ọ̀rọ̀ Ọlọ́run ni. Ìbálàjà. A bá ń sọ̀rọ̀ pa ìbálàjà, à ń sọ̀rọ̀ nípa kinní kan tó wà dáadáa tẹ́lẹ̀ ṣùgbọ́n tí èṣù ti gbabẹ̀ kọjá, tí ó ti dàrú, bóyá láàárín ọ̀rẹ́ méjì tí wọ́n jọ ń jẹ tán jọ ń mu tẹ́lẹ̀ ṣùgbọ́n tí tírélà gbà àárín wọn kọjá tí aáwọ̀ ṣẹlẹ̀, ṣùgbọ́n tí ìkànnù wọn tí ó dìde tó lọ bá ìkejì pé jẹ́ ká máa ṣọ̀rẹ́ lọ, jẹ́ ká ṣe àforíjì. Bẹ́ẹ̀ ni mọ̀wá fọ́n níwà ló ń jọ̀rẹ́ jọ̀rẹ́. Eléyìí ni wọ́n ń pè ní ìbálàjà. Láti mú ìmúpadàbọ̀sípò ni wọ́n ń pè ní ìbálàjà, ìmúpadàbọ̀sípò. Eléyìí ni Ọlọ́run tí ó ṣe fún wa torí gẹ́gẹ́ bí ènìyàn, ìgbà tí èṣù tó lọ bá àwọn baba ńlá wa nínú ọgbà Édẹ́nì, ìgbà yẹn ni a ti ní ìyapa tí ó lágbára kúrò nínú ògo ọ̀rọ̀ Ọlọ́run, ní àfonífojì tí ó lágbára tó ti wà nígbà tí àwọn baba ńlá wa ti jẹ èso. Nígbà náà ni ògo ó ti ṣí lọ, ìbárẹ́pọ̀ pẹ̀lú Ọlọ́run tí ó dán mọ́rán àti ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ó kúrò. Ẹ jẹ́ ká rántí pé Ọlọ́run máa ń sọ̀kalẹ̀ wá bá wọn jọ́sìn nínú ọgbà Édẹ́nì, ṣùgbọ́n eléyìí ṣí kúrò. Ẹ jẹ́ ká rántí pé ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 12 ó sọ pé nípasẹ̀ ẹnìkan ni ikú ó sì wọ inú ayé. Tá bá wo ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23, ó ní pé gbogbo èèyàn ni ó ṣàṣìtẹ̀, ni ó ti ṣẹ̀, ni ó sì ti kùnà ògo Ọlọ́run. Ṣùgbọ́n nípasẹ̀ àgbélébù àfonífojì yìí, Jésù ó fi ẹ̀jẹ̀ rẹ̀ ó fi dí àfonífojì yìí. Ó ní ó wá wa rí. Kì í ṣe pé Ọlọ́run jẹ̀bi o. Ẹ rí i pé yóò ṣòro fún ènìyàn kí ènìyàn bá ọ̀rẹ́ rẹ̀ jà. Ṣùgbọ́n nígbà tí wọ́n láwọ̀ yìí, ìwọ ló tún jàre. Kí wọ́n wá lọ bá yẹn pé ẹ ò dẹ̀ lọ bọ́ rẹ pé nígbà tí ì ṣe pé mi ni mo ṣe tí ò dá sí, ṣèbóun ló ṣe tí ò dá sí mi láyé, Ọlọ́run mọ̀ jẹ́ èmi ò lè lọ bá o. Irú nǹkan, ṣùgbọ́n Ọlọ́run kò sọ wípé àwa la ṣàìdá, ó tún wá wa. Wọ́n ní nígbà tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀, Jésù ó kún fún wa. Eléyìí ni ìbálàjà tí Ọlọ́run ṣe. Ó ní Paul tó ń sọ fún àwọn ará Kólósè níbí báyìí pé ó ṣe pàtàkì gidigidigidi o kí wọ́n fi ọkàn wọn sí ọ̀dọ̀ Ọlọ́run, kí torí pé àṣírí ńlá ni, mi ò gbúdọ̀ tàn yín, àṣírí ńlá ni ìbálàjà yìí. Ìdí nìyí tí ọ̀rọ̀ àgbélébù tó fi jẹ́ ọ̀rọ̀ aṣèrè fún àwọn tó ń ṣègbé. Torí ẹ tó ti ń ṣe nǹkan tí ò dá tẹ́lẹ̀, tó wá sọ fún pé gbogbo ẹ̀ṣẹ̀ ẹ ti dáríjì kó mọ́ lọ, yóò mọ̀ ní àbí àbọ̀ ń tàn mí ni àbí tòótọ́ ni. Níbi tí ìfẹ́ Ọlọ́run tí ó dògò sí, tí ó kì í sí leléyìí, ẹ̀dọ̀ kí ìfẹ́ là ń sọ, ìfẹ́ Ọlọ́run tó jẹ́ pé kò lóǹkà. Òun là ń sọ nípa rẹ̀, nípa ìbálàjà. Ọlọ́run ó fẹ́ mú gbogbo ènìyàn wá sí ọ̀dọ̀ rẹ̀ láì ní àbàwọ́n. Ó ní ẹ̀kọ́ wa ní ṣókí leléyìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Tí a bá wo ìwé Kọ́ríńtì, ìwé Kólósè kínní orí 21 àti 22. Òun ló ti ń sọ fún wa wípé ẹ̀yin tí ó ti jẹ́ àlejò àti ọ̀tá rẹ̀ ní ọkàn yín ní iṣẹ́ búburú yín, ẹ̀yin li a sì ti bá làjà nísinsìnyí. Ẹ rí i pé wọ́n ní èèyàn búburú, iṣẹ́ búburú náà ló wà lọ́wọ́ wa torí pé a ti dẹ́ṣẹ̀ nípasẹ̀ bàbá wa Ádámù. Ṣùgbọ́n Ọlọ́run ti fi ẹ̀jẹ̀ rẹ̀ làjà fún wa torí pé ó ti kú ní orí igi àgbélébù. Kò ṣiṣẹ́ rere kankan lọ́wọ́ wa, iṣẹ́ búburú ni ó wà lọ́wọ́ wa. Ṣùgbọ́n nípasẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn Jésù Kristi, ó wá níbi tí a wà. Ẹ rí i pé gbogbo ìgbà ni Jésù ni Ọlọ́run ló máa ń wá. Nígbà tí Ọlọ́run tó lọ bá Ádámù nínú ọgbà Édẹ́nì, Ọlọ́run mọ ibi tó wà, ó tún ń pè é, ó ní Ádámù, níbo ni ìwọ wà? Àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Ọlọ́run ló ń wá wa káàkiri lénìí láti mú wa bọ̀ sípò àti láti bá wa làjà. Nígbà mìíràn a jẹ́ ẹni tó jẹ́ wípé kò sí ìrètí mọ́ fún, ṣùgbọ́n Ọlọ́run ti ṣe ìlérí fún wa nínú ìwé Genesis orí 3 ẹsẹ̀ 15. Níbẹ̀ ló ti kọ́kọ́ ṣe ìlérí àkọ́kọ́ ìgbàlà fún wa wípé èmi yóò fi ọ̀tá sí àárín obìnrin náà àti irú ọmọ rẹ̀, ìwọ yóò fọ́ ní orí, òun yóò sì bú ní. Ọlọ́run ó ti ṣe ìlérí yìí tipẹ́tipẹ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni Ọlọ́run sì mú ṣẹ. Ó ní nígbà tí àkókò tó, Ọlọ́run rán ọmọ rẹ̀ láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa, láti mú wa padà bọ̀ sípò. Eléyìí túmọ̀ sí pé Jésù Kristi ó kú fún wa kí àwa kó lè ní ìyè. Jésù Kristi, tá a bá wo ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 21, wọ́n ní pé ẹni tí kìí ṣe ẹ̀ṣẹ̀, a sọ di ẹ̀ṣẹ̀, a sọ di ẹlẹ́ṣẹ̀ nítorí tiwa kí àwa kí ó lè ní òdodo. Ìdí nìyí tó fi ṣòro púpọ̀ púpọ̀ fún ẹni tí ò bá nígbàgbọ́ tàbí tí ò bá gbà ẹ mọ́ láàyè nínú ọkàn rẹ̀ láti gbàgbọ́ wípé ìdáríjì ó wà, tàbí láti dáríjì ènìyàn, tàbí láti rò pé òun lè rí ìdáríjì. Nígbà tí ẹ bá ti dẹ́ṣẹ̀ lọ bí rẹ́rẹ́ tó jẹ́ pé ilẹ̀ ti kún, ilẹ̀ ti rẹ, Ọlọ́run wá lè dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀ yìí? Ọlọ́run wá lè dáríjì mi bí? Ah, mo ti ṣe gbá, mo ti ṣàwo. Olúkálùkù ló kú mọ̀ṣẹ̀ tó ń dánú ọkàn ara rẹ̀. Bàbá ti gbàṣọ wà bò mọ́lẹ̀ náà nu. Ṣùgbọ́n ẹgbẹ́ sọ pé ẹni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Eléyìí túmọ̀ sí wípé a gbúdọ̀ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa ká tọ̀ Ọlọ́run wá, torí pé ẹni tó bá tó nígbà nígbà ni. A gbúdọ̀ kan ara wa má gbélébù gẹ́gẹ́ bí ìwé Galatia orí 2 ẹsẹ̀ 20. Ó ní pé a kàn mí má gbélébù, ṣùgbọ́n mo wà láàyè. Ó ní ṣùgbọ́n mo wà láàyè, ṣùgbọ́n èmi kọ́ mò ń gbé o, Kristi ló ń gbé inú mi. Torí ayé tí mò ń gbé kì í ṣe ayé tèmi mọ́. Ṣe rí kéèyàn tó jẹ́ onígbàgbọ́, jẹ́ ń fi ara mi ṣàpẹẹrẹ. Kéèyàn tó jẹ́ onígbàgbọ́, Ṣọlá ni mò ń jẹ́, mò ń jẹ́ Ṣọlá. Ṣùgbọ́n nígbà tó bá ti di onígbàgbọ́, téèyàn bá ti gbé àtúbí tẹ̀ mọ́ ń gbénú ẹ̀, mo ti di Ṣọlá titun. Ṣọlá àtijọ́ wà, Ṣọlá titun. Torí pé Ṣọlá eléyìí, Jésù Kristi ló ń gbénú ẹ̀, ó ti di ọmọ Ọlọ́run. Nǹkan wàá gbúdọ̀ ṣẹlẹ̀ àkí wá sọ pé ah, Ọlọ́run mọ̀ yọ o, ah, bí ìbá ṣe pé kínní, à ń padà sẹ́yìn nìyẹn. A gbúdọ̀ máa hùwà bí Jésù, ká máa gbẹ mọ́ Ọlọ́run láàyè kó máa gbé inú wa. Béèyàn bá ti wá gba Jésù, kì í ṣe ẹ̀ẹ̀kan gbọ̀n o, gbàmú ọ̀ràn bá o, gbàmú ọ̀ràn bá o. Tá a bá wo ìwé Kólósè kínní orí 22 tí à ń kà yẹn, ó wá sọ pé bí ẹ̀yin bá dúró nínú ìgbàgbọ́, tí ẹ sì fẹsẹ̀ múlẹ̀, tí ẹ sì dúró ṣinṣin, tí ẹ kò sì yẹsẹ̀ kúrò nínú ìrètí ìhìnrere èyí tí ẹ ti gbọ́, èyí tí a sì ti wàásù rẹ̀ nínú gbogbo ẹ̀dá tí ń bẹ lábẹ́ ọ̀run, èyí tí ẹ ti fi ẹ̀mí pẹ̀lú ṣe ìrètí fún. Ẹ ti rí i wípé gbàmú òràn bà. Nígbà téèyàn bá ti di onígbàgbọ́, èèyàn wá gbúdọ̀ dúró ṣinṣin. Kí ni ìtumọ̀ dúró ṣinṣin? Dúró ṣinṣin. Ó sọ wípé Paul mọ̀ pé wọ́n wà nínú ìgbàgbọ́. Àwa tá a wà nínú ìgbàgbọ́, a gbúdọ̀ dúró ṣinṣin. A gbúdọ̀ dúró ṣinṣin. A gbúdọ̀ fẹsẹ̀ walẹ̀. A gbúdọ̀ fi ẹsẹ̀ múlẹ̀. A kò gbúdọ̀ yẹsẹ̀. Àwọn èdè tó lò léléyìí, a kò gbúdọ̀ máa ṣe àfarawé. A gbúdọ̀ jẹ́ kí gbòǹgbò wa kó múlẹ̀ nínú ìgbàgbọ́ nípa mímáa kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nípa mímáa gbàdúrà, nípa mímáa wàásù ìhìnrere, nípa mímáa wà. Torí tá a bá ń kẹ́kọ̀ọ́ yìí lọ, ẹ̀rí tó sọ wípé torí pé a ti rà wá padà, a gbúdọ̀ lọ wàásù aṣojú. Eléyìí túmọ̀ sí wípé kí ni ìtumọ̀ dúró ṣinṣin? Pé kí a máa tẹ̀síwájú nínú nǹkan. Ẹ jẹ́ kí n fún wa ní àwọn àpẹẹrẹ díẹ̀. Tí a bá wo ìgbà tí Pọ́ọ̀lù, Pétérù, nígbà tí ó wà lẹ́nu ọ̀nà tó bẹ̀rẹ̀ sí ní kanlẹ̀kùn, wọ́n fẹ́ ṣílẹ̀kùn fún nílé Ródà, ó kanlẹ̀kùn títí títí tán fi ṣílẹ̀kùn fún ni. Eléyìí ni Kéèyàn máa tẹ̀síwájú títí títí nínú ìgbàgbọ́. Ó sọ nípa Tímótì, Tímótì kínní orí 4 ẹsẹ̀ 16. Ó tún sọ ńbẹ̀ náà wípé Tímótì ó dúró ṣinṣin nínú ìgbàgbọ́. A gbúdọ̀ ní ìpìlẹ̀ tí ó dára, a gbọ́dọ̀ ní gbòǹgbò tí ó dára nínú Jésù Kristi. Nígbà náà ni a kò gbúdọ̀ ní ẹ̀kọ́ èké. Níbi tó bá yẹ kéèyàn rọ ọ́ìlì sí nínú mọ́tò, bó bá rọ omi sí i, mọ́tò yóò nọ́ọ̀kì o. Bẹ́ẹ̀ ni ìgbàgbọ́, bẹ́ẹ̀ bá lọ gba ẹ̀kọ́ èké níbi tó ti ń dúró ṣinṣin, gbogbo ẹ̀ dàrú nìyẹn o. A gbúdọ̀ dúró ṣinṣin, ká máa gbàdúrà, ká má kọ ìpéjọpọ̀ àwọn onígbàgbọ́ sílẹ̀. Èèyàn ò lè dáyé ṣe. Ògùn náà kan tó bá dá wà kò ní pẹ́ kù, ṣùgbọ́n ẹ̀yin ẹ wo tá a bá yan àgbàdo tí iná bá pọ̀, yóò máa gbóná, yóò máa gbóná. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìgbàgbọ́ jẹ́. A gbúdọ̀ wà ní àárín àwọn onígbàgbọ́, ká bá onígbàgbọ́ ṣe, ká máa lọ sílé ìjọsìn, ká máa gbàdúrà, ká máa ka ọ̀rọ̀ Ọlọ́run, ká máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, bóyá láti inú Bíbélì, bóyá láti orí agbágbé, bí irú yìí tá à ń sọ ọ̀rọ̀ Ọlọ́run ni ká gbọ́, ká tún gbọ́, ká fi ránṣẹ́ sáwọn ènìyàn. Eléyìí yóò máa mú wa dàgbà ní agbo ìgbàgbọ́, a ó sì máa dúró ṣinṣin torí pé ọ̀rọ̀ Ọlọ́run ọ̀tun ní ojoojúmọ́ ni. Olúwa yóò ràn wá lọ́wọ́ o. Ẹ jẹ́ ká fẹsẹ̀ walẹ̀. Kì í ṣe pé torí pé a ti gba Jésù, bó ti bá wa làjà, ó ti wá tán ká wá jókòó tẹ̀tẹ̀rẹ̀. Rárá o, rárá o. A gbúdọ̀ máa tẹ̀síwájú nínú ìgbàgbọ́, a gbúdọ̀ máa kọ́ ẹ̀kọ́ sí i. Ṣé rí dídàgbà? Ẹ jẹ́ kí n ṣàlàyé fún wa nínú ìgbàgbọ́. Ó túmọ̀ sí wípé gbogbo nínú ìwé Gálátíà orí 2 ẹsẹ̀ 20 tí mo sọ fún yẹn, ojoojúmọ́ ni a gbúdọ̀ máa rí pé à ń dàgbà, à ń dàgbà sí bí ọmọ tí a bí tó ń dàgbà nípa ti ara. A gbúdọ̀ máa dàgbà nípa ti ẹ̀mí pé èmi tí mo tiẹ̀ mọ́ ń ṣépè, mi ì ṣépè mọ́, ìyẹn ti lọ. Wàá tún mú mi títí títí ìwọ gan wàá máa rí pé níbi iṣẹ́ wa wọ́n ní pé ọkùnrin ó mọ̀ ti yàtọ̀ kẹ́, kí ni ara ẹ̀ mọ̀ ti balẹ̀, kò mọ̀ lé obìnrin ká mọ̀, kò mọ̀ jí owó mọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni dídúró ṣinṣin tá à ń sọ ni pé àpẹẹrẹ tó fojú ṣe é rí, tó jẹ́ pé ìyàwó èèyàn gan ó rí, ọmọ ó rí, aládùúgbò ó rí, àwọn àtìlẹ́yìn ọmọ ìjọ Ọlọ́run wọ́n rí. Ṣùgbọ́n nígbà mìíràn tẹ́lòmíì bá ti wà ní Kristi, wọ́n tún máa wò ó nínú ìjọ wípé ẹni tó yẹ pé mọ̀ ń jalè ní tẹ́lẹ̀, ọ̀ya fi fóònù ẹ pamọ́, ọ̀ya ṣe. Torí wípé irú ẹ̀ wà tó yẹ pé wọ́n kàn díbọ́n ni, ìgbàlà wọn ò dájú. Mi sọ pé irú ẹ̀ ò sí, ṣùgbọ́n Bíbélì sọ pé gbọ́n bí ejò, níwà tútù bí àdàbà. A gbúdọ̀ gbọ́n bí ejò, ká níwà tútù bí àdàbà, a sì gbúdọ̀ wá tún ran irú àwọn bẹ́ẹ̀ lọ́wọ́. Ó ní Bíbélì ń sọ fún wa sọ pé bí irin bó ṣe ń lọ irin, ó ní ìwé òwe sọ fún wa pé ká jẹ́ olùrànlọ́wọ́ fún àwọn arákùnrin wa nínú ìgbàgbọ́. Olúwa yóò ràn wá lọ́wọ́ o. Tí a bá wo ẹsẹ̀ 24, ibẹ̀ ni Paul ti ń sọ nípa ìjìyà tí ó ń là kọjá. Ìgbà tí Paul kọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ìwé yìí, ó wà ní abẹ́ àtìmọ́lé ní ilé rẹ̀ ní ìlú Róòmù. Ibẹ̀ ló ti kọ ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n kí ni ìjìyà tí Paul ń sọ? Ó ká Paul lára wípé kò ráàyè jáde láti lọ sí ìletò dé ìletò, láti ilé dé ilé, láti lọ wàásù, láti lọ sọ̀rọ̀ Ọlọ́run. Ó ká lára púpọ̀ púpọ̀. Ó wá kà sí ìjìyà. Ìyẹn wá máa wo iṣẹ́ Ọlọ́run o. Nígbà náà ni ó kọ gbogbo àwọn lẹ́tà tí à ń kọ yìí, gbogbo èyí tó jẹ́ àárín gbùngbùn májẹ̀mú tuntun. Ìgbà náà ló kọ wọ́n. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ìjìyà ló ń kà sí, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ jẹ́ kí àkọsílẹ̀ wà. Ẹsẹ̀ bó la fi ń kẹ́kọ̀ọ́ yìí. Nígbà tá a bá wà nínú ìṣòro, Ọlọ́run fẹ́ jẹ́ ká mú kinní kan ni. Ọlọ́run fẹ́ lò fún kinní kan ni. Bóyá fún wa fún ọjọ́ iwájú tàbí fún pé láti lè jẹ́ ìránṣẹ́ tàbí ìmísí fún àwọn kan. Ó ní nǹkan tọ́lọ́run fẹ́ mú jáde tí ìbá ti ṣe pé àfọwọ́fà wa ni. Ẹ jẹ́ kí a máa ní sùúrù torí pé nígbà náà ló kọ ọ̀pọ̀lọpọ̀ ìwé tí à ń kà, ìwé sí àwọn ará Róòmù, ìwé sí Tímótì kínní, ìgbà náà ló kọ, ìgbà ló kọ Fílípì, ló kọ ìwé Kólósè. Nígbà tí wọ́n tún mú un tán tún lọ tì mọ́lé nílùú Róòmù, ló kọ Tímótì kejì. Nígbà yẹn ló kọ Tímótì kejì àti àwọn ìwé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìríjú rere òun ni Paul jẹ́. Irú ìríjú wo ni àwa jẹ́ o? Irú ìríjú wo ni àwa jẹ́? Eléyìí wá jẹ́ ara àpẹẹrẹ. Ẹ rí gbogbo wa ni a nípa láti kó. Ọlọ́run ní fi òkúta rọ́pò wa o. Ọlọ́run ní fi òkúta rọ́pò wa. Ó ní ipa gẹ́gẹ́ bá a sọ ní ọ̀sẹ̀ tó kọjá pé ara ẹ̀yà ara ni a jẹ́ nínú agbo ìgbàgbọ́. Ó ní ipa. Ṣé ẹ rí ètò Ọlọ́run fún ìgbàlà? Ó tóbi. Gbogbo wa la lè rí bí wọ̀ sí, la sì lè ríṣẹ́ ṣe. Eléyìí fún wa ní àǹfààní láti lè ṣe ìfẹ́ Ọlọ́run àti láti lè kó ipa tiwa. Paul ó ti kópa tiẹ̀, ó ti lọ. Irú ipa wo ni wọ́n ń kó àtìgbà tó ti dé wà nínú ìgbàgbọ́? Wọ́n náà fẹ́ kọrin, Ọlọ́run ráàyè. Wọ́n ní wọ́n fẹ́ lọ kíyàn, wọ́n ní kò sí àkókò. Wọ́n náà ní kán wá sí kí wọ́n lọ ṣèsọjí, Wọ́n náà fẹ́ tó àga, ọlọ́wọ́ ń dùn ọ́. Ó ríṣẹ́ kan gbòógì tó lè sọ, wàá kàn lọ sílé ìjọsìn, wàá jókòó, wàá gbọ́rọ̀ Ọlọ́run. Ò ní ẹ wọ́n ni wàá sọ wípé ìjọ tutù, pásítọ̀ wàá kí ọ nílé. Ọmọ ìjọ mélòó ni wọ́n lọ kí? Agbo wa la ní ipá láti ṣe fún. Nígbà náà ni a ó ní adé ìyè ní ìràwọ̀ yóò sì pọ̀ ní orí rẹ̀. Ọlọ́run ní fi òkúta rọ́pò wa o. Àmín o. Tí a bá wá wo ẹsẹ̀ 26, ó ní àní ohun ìjìnlẹ̀ tí a ti farasin láti ayérayé àti ìrandíran, ṣùgbọ́n tí a ti fi hàn nísinsìnyí fún àwọn ènìyàn mímọ́ rẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ ìbálàjà àti ọ̀rọ̀ àgbélébùú? Ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí ó farasin gidi ni, torí pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti lè gbàgbọ́ wípé èèyàn lè rí ìdáríjì gbà. Ó ní gbogbo ẹ̀ṣẹ̀ wa, nígbà tá a bá ti rí ìdáríjì gbà, ó ní gbogbo ẹ̀ṣẹ̀ wa ní Ọlọ́run, a ó di mímọ́ bíi tirẹ̀, a ó wọ aṣọ ògo bíi tirẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ wa ó di ti Jésù, gbogbo òdodo Jésù yóò wá gbé wọ̀ wá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ó ṣe rí. Tá a bá wo ìwé Sáàmù orí 103 ẹsẹ̀ 12, ó ní Ọlọ́run yóò yà wá ya ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìlà oòrùn bó ṣe jìnnà sí ìwọ̀ oòrùn. Ọlọ́run kàn fi ń ṣe àpẹẹrẹ fún wa nítorí pé ó lóun ò ní rántí ẹ̀ṣẹ̀ wa mọ́ láéláé. Ó ìjìnlẹ̀ lélẹ́yìí. Ìdí nìyí nígbà míì a gbọ́dọ̀ gba Ọlọ́run láàyè láti lè túmọ̀ rẹ̀ sí wa wípé gbé tán ni téèyàn bá ti gba Jésù, pé ohun tí kò níye ni ìgbàlà. Ẹ̀jẹ̀ Jésù nìkan ni ó lè san owó náà, kò sí nǹkan kan tí ó lè san, kò sí nǹkan kan tó lè ta lè fi san owó náà. Ó ní à ń pè ní agbára ìyìn rere. Orí agbára ìyìn rere yóò yí wa padà, yóò sọ wá di ọmọ Ọlọ́run. A ó wà ní ẹni tí kò ní àbàwọ́n. Tá a bá wo ẹsẹ̀ 28 àti ẹsẹ̀ 29, ó ní a ó jẹ́ mímọ́, ẹni tí kò ní àbàwọ́n kankan. Ẹ rí i pé téèyàn bá fojú tẹ̀mí wò, tó bá ń fojú tara wò, yóò ṣòro láti gbàgbọ́. A ó dàgbà nínú ẹ̀mí, dídàgbà nínú ẹ̀mí wípé nígbà míì ọ̀nì nìkan ó sọ pé èèyàn mímọ́ kan kò sí. Lóòótọ́ ni, ṣùgbọ́n nígbà tá a bá ti gbé òdodo Jésù Kristi wọ̀, á ti di mímọ́. Kì í ṣe pé àlẹ́ṣẹ̀ bí ẹni pé wọ́n gbé wa sí orí ìwọ̀n pa àwọn 20, Jésù wọn 100, ṣùgbọ́n èyí tó kù 100 mẹ́rin, ogún mẹ́rin tó kù, Jésù ó bá wa fi kún, láwàá dọ́gba, la ó di mímọ́ pẹ̀lú rẹ̀. Torí ikú rẹ̀ àti àjíǹde rẹ̀ ni ó fún wa ní àǹfààní yìí tí a sì gbúdọ̀ ara iṣẹ́ wa ni pé a gbúdọ̀ wá gbà á. Tá a bá wá gbà á tán, ó wá sọ wípé a wá gbúdọ̀ di aṣojú ẹni tí ó ń sọ ọ̀rọ̀ Ọlọ́run, ambassador ló pe níbẹ̀, láti máa sọ ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ènìyàn. Gbogbo ẹ̀kọ́ tá a kọ́, ẹ jẹ́ kí n sọ fún wa ní ṣókí. Jésù ó wá bá wa làjà láti sọ wá di ọmọ Ọlọ́run, láti jẹ́ kí a wọ inú ògo padà, inú ọlá tí a ti pàdánù. Ó ṣe léyìí nípa ikú rẹ̀ ní orí igi àgbélébùú ni ó ti ṣe fún wa nípa ẹ̀jẹ̀ rẹ̀. Eléyìí ni ó sọ wá di ọmọ Ọlọ́run. Àwa gbúdọ̀ gba Jésù sínú ọkàn wa nípa ìgbàgbọ́. Kí Jésù sọ pé ẹni tó bí ẹ̀yin bá ń gbé inú mi, èmi yóò máa gbé inú yín. Bẹ́ẹ̀ ni, nípa ìgbàgbọ́ àwa gbúdọ̀ fi ọkàn wa ká jọ̀wọ́ gbogbo ohun tí ń ṣe tiwa, gbogbo ẹ̀mí wa, gbogbo ara wa, gbogbo ohun tó ń ṣe, ká jọ̀wọ́ rẹ̀. Ìfẹ́ Ọlọ́run yóò wá máa ṣẹ nínú ayé wa nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́. Gbogbo a kò lè ṣe òdodo kankan nípasẹ̀ agbára wa bí kò sí nípa agbára ẹ̀mí mímọ́. Nígbà náà la wà nílé fọwọ́sọ̀yà pé àhán, èmi mo ṣe báyìí. Rárá o, Ọlọ́run nìkan ló lè yí ọkàn yẹn padà, ló lè yí yẹn padà. Nígbà náà la wá gbúdọ̀ dìde, ká wá jẹ́ ìmọ́lẹ̀, ká wá máa tàn. Bí ìwé Mátíù ṣe sọ, ìwé Mátíù orí 24, gẹ́gẹ́ a máa tàn gẹ́gẹ́ bí ìlú tí kò farasin. Olúwa á ràn wá lọ́wọ́ o. Ìwà láàyè Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Jésù ó ràn wá lọ́wọ́, Jésù Olúwa wa o. Téèyàn bá ti wà nínú Kristi, ó ti di ẹ̀dá titun. Kò sí, ó ní kò sí ohun ìkọ̀sẹ̀ fún ẹni tó bá wà nínú Kristi. Gbogbo èrò wa, gbogbo ohun tí a ó máa ṣe, ọ̀dọ̀ Kristi lókù tí yóò ti máa wá. Olúwa á fún wa ní oore ọ̀fẹ́ o, ẹ̀mí láti lè máa ṣe ìfẹ́ rẹ̀, láti lè máa rìn nínú rẹ̀, láti lè máa jọ̀wọ́ ara fún. Ikú Jésù lórí igi àgbélébùú kò ní já sásán lórí wa. Ǹjẹ́ a di ẹ̀ṣẹ̀ kan mú tá a rò pé a lè rí ìdáríjì gbà? Olúwa Ọlọ́run ìfẹ́ ni o. Ó ṣe gẹ́gẹ́ bó ṣe dáríjì ọmọ onínàkúnà tó ń dúró de, ó ṣetán láti dáríjì wá. Ó fi gbogbo àgùntàn sílẹ̀ 99, ó wá ẹyọ kan lọ. Níbi tí ìfẹ́ Ọlọ́run ṣe pàtàkì. Ó ṣe iyebíye sí Jésù, arákùnrin, arábìnrin. Ó ṣe iyebíye sí Jésù o. Jésù fẹ́ jẹ́, ó ní gbogbo ènìyàn Jésù fẹ́ mú wá sí ọ̀dọ̀ rẹ̀, ṣùgbọ́n kò ní kó ẹnìkankan ní papá mọ́ra.
Olúwa á fún wa ní oore ọ̀fẹ́ láti lè jọ̀wọ́ ara wa fún un. Ẹ máa ràn wá lọ́wọ́. Oore ọ̀fẹ́ rẹ̀ ò ní fi wá sílẹ̀. Ìbálàjà àti ìrètí. Ìbálàjà Jésù àti ìrètí náà kò ní já sásán ní orí wa. Jésù Kristi Olúwa wa, àmín. Ṣọlá Ọláolú lórúkọ tèmi, àmójú ẹ̀rọ mi ni Akínọlá Olú. Ẹ ṣé gan o. Ẹ jẹ́ kí a wá Olúwa nínú àdúrà, kí a ṣe àkíní, ká gbọ́, ká tún gbọ́. Olúwa á máa ràn wá lọ́wọ́. Olúwa mú wa délé ògo, á dáhùn àdúrà ẹnìkọ̀ọ̀kan wa. Olúwa Ọlọ́run ọba tó nífẹ̀ẹ́ tó pọ̀ púpọ̀ púpọ̀, tó jẹ́ pé ìfẹ́ rẹ̀ jinlẹ̀ ní, tó wá fi ọmọ rẹ̀ nìkan ṣoṣo kú fún wa. A ti kọ́ ọ̀rọ̀ yín báyìí o. Ẹ jẹ́ kó ṣe wá láǹfààní, ẹ jẹ́ Kẹ́mi mọ̀ yín kó túmọ̀ rẹ̀ fún wa. Ǹjẹ́ a rí àwọn kan tó yẹ pé wọ́n wà ní agbede méjì láti jọ̀wọ́ ara wọn fún yín àti láti dáríjì àwọn ènìyàn? Ẹ fún wọn ní oore ọ̀fẹ́ láti lè ṣe bẹ́ẹ̀ kí a lè bá yín jọba. Jésù Kristi Olúwa wa, àmín. Ó dàbọ̀, a ó tún pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀.